Nínú eléyìí o, àbí ẹ káàárọ̀ dẹ̀ ni. Orúkọ tèmi a máa jẹ́ Olúgbẹ̀dù. Mo fi voice note ilẹ̀ fún gbogbo yín pátápátá tẹ́ bá gbọ́. Ẹ lè share síbi tó bá wù yín. Ńgbà kan rí àsọpá fẹ́ àwa tá a dìde pé a fẹ́ ṣe Yorùbá Nation. A dìde pé torí a gbàgbé òṣèlú, a fẹ́ gbàgbé pọ̀ òṣèlú pátápátá, a fẹ́ ní Yorùbá Nation, a fẹ́ ní nílẹ̀ tiwa. But ńgbà tí ìbò ń bọ̀, a jáde, a sọ fún yín pé ẹ ignore àwọn arábí yìí pé a kò ìbò wọn kan wá o. Pé tó bá wù wọ́n kọ́ lọ dìbò, pé kò kan àwa. But nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa fọ́ nísìnyí. Ẹ̀yin kan wá kọ́kọ́ dìde, ẹni wọ́n fẹ́ gba Èkó mọ́ yín lọ́wọ́. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń po irọ́ oríṣiríṣi. Pé ẹni tí Labour gbélé pọ̀ ọmọ Yíbò ni, pé kì í ṣe ọmọ Yorùbá. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń polówó Sanwó-Olú, ẹ wá ń dọ́gbọ́n ṣe ìbò. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń dọ́gbọ́n ṣe bíi pé ẹ ò like politics. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún gbogbo yín. Òṣèlú ni gbogbo yín pátápátá. 419 ni yín, olóṣèlú ni yín. Ẹ wá nǹkan kan títí títí tẹ́ máa fi gbé ara yín sínú òṣèlú pé kẹ́ lè support òṣèlú ni yín. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ẹ ní máa fún wa ní excuse pé ẹnìkan ọmọ Yíbò ni. Mo dẹ̀ post ẹ̀ ibi tí generation ọmọ Yíbò yẹn ti bẹ̀rẹ̀ débi tó dé, mo post ẹ̀. Ẹ sì ń lọ kiri sọ fún mi pé ẹ o ká lọ dìbò fún ẹnìkan o, pé tá a bá dìbò fún ẹnìkejì o, ìbò yẹn ò ní kó papọ̀ sójú kan. Èmi Olúgbẹ̀dù pé gbogbo yín ni olóṣèlú, ọ̀dàlẹ̀ olóṣèlú ni gbogbo yín. Iṣẹ́ kí gbogbo àjọ jókòó ká sọ fún wọn pé tẹ́ bá fẹ́ ká bá yín ṣe nǹkan báyìí báyìí, ẹ máa ṣe fún wa ní àyè láti ṣe rally ní Èkó. Gbogbo yín ò ṣe yẹn. Ṣé ẹ rò pé tí Sanwó-Olú bá bọ́ bẹ́ẹ̀, ó máa fún wa láyè ká ṣe rally ni? Ọmọ Yíbò tẹ́ ń pè yìí, tẹ́ ń pè Yíbò yìí tó jẹ́ pé Yorùbá ní gbogbo family ẹ̀ látòkè délẹ̀ yìí, òun á tẹ̀ gbà yín láyè kẹ́ ṣe rally l'Ékòó 100%, because òun náà mọ̀ ń pa Biafra, ó dẹ̀ mọ̀ ń pa Yorùbá Nation. But gbogbo yín ò ronú lọ́bẹ̀ yẹn. But torí pé ẹ fẹ́ ṣe òṣèlú by force, ẹ wá ń wọ ọgbọ́n, ẹ máa gba Lagos State mọ́ wa lọ́wọ́, tí Ìgbò bá fẹ́ bẹ́ẹ̀ ẹ máa gbà. Ẹ jẹ́ kó gbà káṣírí Èkó tú. Olóṣèlú ni mo rí gbogbo yín sí, èmi dẹ̀ máa pè ní ọ̀dàlẹ̀ torí ìtẹ̀sí yẹn, olóṣèlú ni yín. Ẹ pín téèpù mi, èmi Gbẹ̀du sọ fún yín pé gbogbo yín pátápátá tẹ́ wá ń fi ara wọn bí tẹ́ ń farapamọ́, olóṣèlú ni yín, olóṣèlú ni yín, olóṣèlú ní gbogbo yín. Ẹ má wá nǹkan kúnra, ẹ má purọ́ pé torí pé wọ́n fẹ́ gba Èkó, ẹ má purọ́ pé torí Tinubu lùsì Èkó lákọ̀ọ́kọ́. Ta ló sọ wípé máa lùsì ẹlẹ́ẹ̀kejì? Àwọn tó ẹ pọ́n ti dìbò Èkó, wọ́n ti gbè Èkó síra, wọ́n ti mọ̀ pọ́n win Èkó. Ẹbí Tinubu ni ó máa win Èkó, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. But gbogbo ẹ̀yin tẹ́ wá dúró lórí Yorùbá Nation, ẹ̀yin àgbààgbà tẹ́ wá lórí Yorùbá Nation, ẹ wá ń farapamọ́ síbi pé ẹ kí wọ́n bá jẹ òkè kó má ṣe kíní. Olóṣèlú ní gbogbo yín. Ire o.